A kú ojúmọ́, a kú ojúmọ́ o, a kú ojúmọ́ re. Ọ̀dọ̀ọ̀dọ̀ bí iṣẹ́ dáadáa la bá yín. Ìbọn Ọlọ́run bèèyàn bèṣù lápá kan pé kéṣù ó mọ̀ ṣe wá o, kó mọ̀ ṣe ẹnìkọ̀ọ̀kan, kó mọ̀ ṣe ẹ̀yin olólùfẹ́ mi. Ìbà tí wáyé ọjọ́, ìbà tí wá ọ̀run. Ìbà mọ́ṣẹ́ o, onílé mo kágò, ìbẹ̀yìn àgbàlagbà, àfíjọ́ àgbàlagbà tí ń wo bàtà ẹdẹ, àfíjọ́ àgbàlagbà tí ń so kùtùkùtù mọ́wọ́, ẹ̀yin àjẹ̀dọ̀yàn mọ́ bì. Ìbà mọ́ṣẹ́ o, mo kágò kí n tó wọlé o, ìbèsù ọ̀dàrà, onílé kángun kángun ọ̀lọ́run, èṣù abániwárabà àrídá, bẹ́lẹ́kún sunkún, kẹ́lẹ́kún sunkún, ẹlẹ́kún sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀. Ìbà mọ́ṣẹ́ o, kéṣù mọ́ṣẹ́ wá, kó mọ́ṣẹ́ àwọn olólùfẹ́ mi, kó mọ́ṣẹ́ ẹnìkọ̀ọ̀kan, kéṣù mọ́ṣẹ́ wá ńlẹ̀ Yorùbá pátápátá ní tilé toko. Ìbà o, abẹ́ẹ̀ rí tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù lónìí, mo kàn fẹ́ fi fọ́nrán àwọn àáfàá méjì kan nílẹ̀ Yorùbá tí wọ́n sì já àáfàá ńlá nílẹ̀ Yorùbá. Mo fẹ́ fi fọ́nrán wọn, àwọn méjèèjì, mo fẹ́ fi hàn. Àwọn kan ń bẹ nínú àwọn àáfàá tó jẹ́ pé wọ́n mọ òótọ́ ọ̀rọ̀, wọ́n sì ń sọ. Àwọn kan bẹ tó jẹ́ pé ìdí irọ́, ìdí ìbàjẹ́, ìdí kó bàjẹ́ ni wọ́n wà, tó jẹ́ pé àwọn gan ọ̀rọ̀ ẹnu wọn gan fi ń hàn pé gbogbo làásìgbò tílẹ̀ Yorùbá kó sí lónìí, wọ́n mọ̀ ń pa rẹ̀ níbi ọ̀rọ̀ ẹnu wọn sísọ. Torí pé a ti pariwo lórí bàbá Mufti Ìwó lórí ayélujára wípé káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan síjú sọ̀rọ̀ náà, kan kí wọ́n pè sákìyèsí pẹ̀lú bí ṣe ń ṣe ń jẹ́ ká mọ̀ rí pé kì í sọmọ Yorùbá ni, kì í sọmọ Yorùbá àtàtà ni. Torí wípé wọ́n ṣe fọ́nrán kan nípa bàbá wa, ẹ̀gbọ́n wa, Olóyè Sunday Igboho ṣá, nípa ìrú ẹkùn tí wọ́n dá sílẹ̀. Bàbá náà fẹnu tàbùkù olóyè púpọ̀ jù. Tó bá ṣe bí wọ́n ṣe rí, báwọn ṣe ń sọ bẹ́ẹ̀ lolóyè Sunday Igboho rí ni, kò sí Mustapha ò ní lè rìn láàrin ìlú o, tó fi pé àwọn sàábé tí àáfàá kò tí olóyè Sunday Igboho kórora tí bí ó ṣe máa ṣe àwọn èèyàn láàrin ìlú, àwa gan aráàlú gan ò ní nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n olóyè Sunday Igboho ṣerú yẹn bẹ́ẹ̀, kò jẹ́ káwọn tí ń tẹ̀lé wọn lẹ́yìn, kò jẹ́ kí wọ́n máa ṣìwàwù. Àwa tá a mọ̀ wọ́n gan tó jẹ́ pé a súnmọ́ wọn lápá kan, àwa gan ò fi ṣẹ̀wàwù níta, a sì fi ṣe pé a mọ̀ wọ́n rí, àbá mọ̀yàn tó mọ̀ wọ́n, àbá rí wọn rí, a fi ṣe o. Torí pé tá a máa ń fẹ́ ń ṣe ni Mósè yẹn ni ó máa lo orúkọ olóyè Sunday Igboho tí ó fi máa dàlúrú. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ẹjá kí olóyè Sunday Igboho gan pé ọmọ Yorùbá dáadáa ni wọ́n, ọmọ Yorùbá àtàtà dẹ̀ ni wọ́n, ọmọ Yorùbá rere dẹ̀ ni wọ́n, tí wọ́n dẹ̀ fẹ́ ìfàsẹ́yìn ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé dáadáa bílẹ̀ Yorùbá ṣe gòkè àgbà ni wọ́n ń sán, bílẹ̀ Yorùbá ṣe gbòmìnira ni wọ́n ń sán. Ṣùgbọ́n gbàtẹ́yìn afá kan gbéra, tẹ́ dìde pa, tẹ́ bẹ̀rẹ̀ sí fẹnu àtẹ́lù, tẹ́ bẹnu àtẹ́lù, ẹ dákun, ẹ má dá wàhálà lẹ́ńlẹ̀ Yorùbá yín àfà, torí pé ẹ̀yin náà ni ẹ̀yin ìmáàmù Mufti, I'm sorry to say, Mufti Ìwó, ẹ̀yin náà lẹ gbé Gumi wá sí Ìbàdàn jọ sí, ẹ̀ẹ́dẹ̀ deny pẹ́yìn kọ́, ẹ̀yin àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ ẹ̀ẹ́ deny o pẹ́yìn kọ́ lẹ gbé wá. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ bọ́ sọ́ọ́ di mọ́ńbàrí tiẹ̀, ó ní lẹ́yìn gbẹ̀bọ̀ bá ti ṣe ń tàrà ló ń fẹ́, táwọn ẹ̀sìn Islam ń fẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní fararọ. Sógbómọ̀ṣọ́ wá fararọ lónìí nínú ọ̀rọ̀ wọn tí ò mọ̀ ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ lónìí. Mufti Ìwó náà sọ tiẹ̀ o. Bákan náà, ẹ wo ẹgbọ́ ọ̀rọ̀ ṣàkàṣàkà tí ń sọ sólè Sunday Igboho. Tí olóyè Sunday Igboho bá gbọ́, tó bá bínú, wọn wá sọ pé bóyá nítorí agbára tó ní ó fẹ́ mọ̀ fi rẹ́yìn jẹ. Olóyè Sunday Igboho sí iṣẹ́ ilé tí mọ̀ rẹ́yìn jẹ, ẹni tí mọ̀ ń gbèjà mẹ̀kúnnù ni, aláàánú èèyàn sì ni. Ẹ gbọ́ nǹkan tí baba Mufti Ìwó yìí sọ. Ẹ̀yin èèyàn, ẹ wá bá mi dá sí, ẹ bá mi comment lórí ọ̀rọ̀ baba Mufti Ìwó yìí pé kí ni ó yẹ káwa Yorùbá, àwọn ọmọ Yorùbá, kí ló yẹ ká ṣe fún bàbá yìí pẹ̀lú jákujàku ọ̀rọ̀ tí sọ jáde lẹ́nu.
Láti kékeré mi tó yẹ ẹ̀gbọ́n ọ̀rọ̀ yìí, mo sọ ní àkọ́kọ́ gbàlóyè oníbàyìí, kò tí ì sí onítọ̀hún tó bá bí mi nínú àbọ̀jọ́ ta mi tí n bá ké tàbàtì àdá ní agbára Ọlọ́run ìdìnnà Ọlọ́run 99% mi tí ì rí tí mo ké sí tí ó rí wọn á ké tàbàtì àdá fáwọn ìbára ìtàgbé láti ṣe lọ tí ti bàjẹ́ ẹ ní kọjá bí ẹwà mọ́ ẹ máa parẹ́ ni. Àwọn tẹ̀lé òfin tọ́ra wo akéwù akàwé ọmọ Nàìjíríà, ọmọ ọkọ ní ayé ni bí wa, àwọn ọ̀jagun ọmọdé kẹfẹ́ mi ṣòfò àbí kọ́ lọ bá Fúlàní kọ́ lọ pa Fúlàní tẹ́ lọ bá ń gẹ̀gán òfò lásán ni. Tí ì bá ṣe pé bọ́yá àwọn náà gọ àti nítorí àwọn kan tí ń dá ṣe, tó bá gbé yín lọ ilé ẹjọ́, ẹ sẹ̀wọ̀n tẹ́yìn jáde bẹ̀.
DSS wàá fìbọn kẹ́mi lé ìwọ́n tó lóore lọ́ọ̀rẹ́ bá àwọn kìnìún tá ló mú ọ lẹ̀ gọ́ọ̀nà ò mú ọ lẹ̀ lọ bá wọn nínú igbó sáwọn náà múlẹ̀ inú igbó ta ló sọ bẹ́ẹ̀, ta ló sọ ojú ọ̀nà rẹ̀? Tó bá ti mọ bí wọ́n wà, lọ mú wọn kó mú wọn wá, ọba àgbà wọn wá. Oní olè lọbẹ̀ pé bọ́ọ̀bù wọn kò dọ́ lójú, ìbọn wọn kò dọ́ lójú. Níjọ́ tí DSS wá bá ọ ní ilé rẹ̀ ń bàdàn bẹ́ẹ̀ yẹn, ebi bẹ́ẹ̀ náà ni ẹ múná tó fi fún fẹ́ǹsì sànù. Ìbọn yẹn ràn ọ́, ọ̀ràn gbogbo àwọn ọmọ rẹ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹni tí ọ̀sà ìbọn ràn wọ́n sẹ́yìn ìbọn àwọn èyí wá lójú àánú bíi ti DSS. DSS tún sọ ìbọn yìí, àwọn tó wá mú ọ wọ ọ̀daràn. Àwọn èsè irú ọ̀daràn báwọn àpààyàn síkọ́rìtì wọ̀ pààyàn rí, ìwọ pa Fúlàní, o tún kó màlúù wọn. Ọ̀ wá rí èmi ọ̀sọ̀ dòdò ọ̀rọ̀ èmi ò lè lọ bá wọn bó ṣe ń wà wọn o. Àmọ́ kápẹ́ bá wọn bá ràn wọn nínú bó ṣe ń wà wọn, ọlọ́pàá wa fẹ́ lọ bá wọn, àbí DSS fẹ́ lọ bá wọn, àbí civil defence fẹ́ lọ rí bá wọn, wọ́n wá àpèsè àwọn ọ̀sán tí mo fi ràn wọ́n. Kò sí onítọ̀hún tó bá ní ìbọn kankan ọ̀ràn òun, wàláhì tàlá sọmọdé láìláì láìláì wà, àbí tí o bá ṣe ọmọ kan tàá wónú. Àwọn kápẹ́jọba lọ́fẹ́ yìnbọn wọn wá ní kọ̀ọ̀rọ̀ àṣọ tí ó fi ràn yóò sì ràn. Tó bá gbé bàlá àgàn lọ́wọ́, kápẹ́jọba bá òfin bá fún aláyè yọ ọ̀ràn àdá wọn náà sọ ládàá kan ọ̀ràn àwọn aláàṣọ ládàá lórí a máa hàbà ní ojú sẹ́mọ̀ tá a bá wà ń bẹ́ ọ̀gbọ́dọ̀ hàbà. Àwọn òsà àwọn ọmọ rẹ̀ wọ́n á sá lọ ní.
Ẹ káàbọ̀ padà síbẹ̀. Ẹ ti gbọ́n tí bàbá Mufti wo sọ báyìí, ẹ ti rí wo, ẹ sì ti gbọ́. Ẹ dákun, kí ló yẹ ká ṣe sọ̀rọ̀ bàbá náà? Ǹjọ́ yẹ ká rá lágbára kan lẹ̀ Yorùbá kó dìde pé òun fẹ́ gbèjà ọmọ Yorùbá, òun ò fẹ́ kí Fúlàní ó kó ọmọ Yorùbá lẹ́rú, ká sì tún rọ́ ọmọ Yorùbá tó jáfà tí ó jáde tí ó sì tún mọ sọ̀rọ̀ against rẹ̀ pé àwọn Fúlàní tó lọ bá ní gàngàn jọ sí àwọn náà ya dẹ̀dẹ̀rẹ̀, ó yẹ kán gbé lọ kóòtù ni, ó yẹ kán zù rẹ̀ sí kóòtù ni, ó yẹ wọ́n rán lẹ́wọ̀n ni, ó yẹ wọ́n ṣe kinní kan. Ẹ gbọ́ gbogbo àwọn language tí bàbá yìí sọ. Kí ni àrídájú pé bàbá yìí gan jọ ọmọ Yorùbá? Ẹ̀yin ará wo, àánú yín ń ṣe mí. Ẹ̀fọ́ lẹ́rìn ẹ̀ ń wòran. Èèyàn kan sì dìde nù ìlú yín, ń sì ba orúkọ ìlú yín jẹ́ lójú yín, ẹ̀ sì ń wòran. Ẹ̀yin ará wo, àánú yín ṣe mí o. Ó ṣe ni láàánú, wàláì, ó ṣe ni láàánú bìkọ́ torí pé ọmọ Yorùbá là wa. Ìwó èsì ìṣèlú kékeré ńlẹ̀ Yorùbá níbi pé ẹnìkan ní wàá ba orúkọ tí Ìwó ti gbé lérí, ẹnìkan wàá dé lọ́sàn kan òru kan yóò wàá bàjẹ́. Ọmọ ìrankíran kan wàá dé, yóò wàá bàjẹ́, yóò wàá lóun gbẹ́sìn lọ́wọ́. Ẹ̀sìn tẹ́ gbé lọ́tọ́ pé ẹni ẹ gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún bàbá yín, ẹ gbọ́dọ̀ kúnlẹ̀ fún màmá yín. Ọlọ́run gan sọ, Ànábì mọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó ní ẹ respect òbí yín, òbí ẹni lọ́lọ́run ẹni àti wọn lu jẹ́nà o. Ọmọ títí ìtìsẹ́ Yorùbá ní kíní kan ẹsẹ̀ bàbá àtìyá ló wà. Àwọn ìyá ńlẹ̀ wọn sọ pé kán máa nàró kí kán máa dọ̀, kán máa nàró kí kán máa kúnlẹ̀ kí wọ́n mọ́, kán máa bà wọ́n lọ́wọ́ láì ṣe àwọn Yíbò. Ẹ dákun, mo fẹ́ kẹ́ gbọ́n táfà kejì sọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Afá kejì jẹ́ ká mọ̀ pé nǹkan ń bẹ, nǹkan sì ń bẹ lè bá dúdú ń bẹ o, ṣùgbọ́n má forí balẹ̀ fún kọ́mọ́mọ̀ pọ́ lọ́hùn wà mọ́, kọ́sọ́kọ́ wá gbàgbọ́ pé oògùn tó ń ṣeun ni ọlọ́run rẹ̀. Bàbá yìí sọ Lábìbù, wọ́n sọ ọ̀rọ̀, inú mi sì dùn. Lábìbù ní tí olóyè Sunday Igboho bá fẹ́ lọ gan, wọ́n fẹ́ lọ sínú igbó yẹn, kíjọba ó pàmìtì wọn, tẹ́ máa lè fáwọn náà ní nǹkan táwọn náà sìn, táwọn náà sìn. Ẹgbọ́n tán sọ, wọ́n ní táwọn lè sìn sára tó sá ti jẹ́ pé tí ìbò òfin ní ra àwọn, àwọn lọ, àwọn tẹ̀lé wọn lọ. Ẹgbọ́n tí Lábìbù sọ síbí àwọn èèyàn rèé, àwọn náà sọ̀rọ̀ tó ní làákàyè tó mọ́ gbọ́dá ẹlẹ́gbọ́n má ṣe sọ̀rọ̀ olóyè Sunday Igboho tó bá àwọn gan mọ̀ pé ó ní akíkanjú ọkùnrin ogun tó lè kojú tí ń bẹ ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹgbọ́n tí Lábìbù sọ.
Àwọn ọmọ tán kó ní Ògbómọ̀ṣọ́ yẹn àti pásítọ̀ àtàfà, ṣé bó ṣe wá dà ń Sunday Igboho, ìjọba ẹ fún un ní priority kó wọgbó lọ. Nǹkan kékeré sí tí kò fi níran mi, èmi ò gbà ọ, ẹ bá mú o. Wàláhì, ọ̀nà lọ́rin òyìn sì báyìí láti lọ tàbí débi ọ̀nà dání o. Àwọn kan tí ń rìn, àwọn commercial, àwọn ọkọ̀ gáàyì kódà tá a jọ rìn láti lọrin dé Ìbàdàn, wọn ò tó 15. Àwọn káà wọ́n lọ dúró nìkan ni o. Ojú oró ń bẹ lójú ọ̀nà o. Àwọn tí wọ́n fẹ́ gbẹ̀yàn, wọ́n wà ń tòsí o. Ẹni tí wọ́n gbé ló họ o. Àwọn bíbù yẹn, wọn ò sá o, wọn ò sá fún anybody. Wọ́n dúró náà ní síbi tí wọ́n wà pé tí wọ́n bá bí ire, ẹ máa bọ̀. Iná ni wọ́n ń sẹ́mi lẹ́mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe ìǹkàrú ìdìde Sunday Igboho pé òun fẹ́ lọ kojú wọn, tán tún ní kó má lọ, wọ́n fẹ́ máa sọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Èèyàn mú nǹkan tó fẹ́ fi kojú nǹkan dání, ẹ tún criticize ẹ̀, ẹ̀yin ò lè lọ, ẹ tún criticize ẹ̀, ẹ fẹ́ gbọ́lá fún oògùn. Kò sẹ́ni tí ó mọ̀ pé Ọlọ́run dóògùn lọ. Kálukú ló ní ìṣèlú àti ìdàlú rẹ̀. Níbi tá a wà yìí, ọ̀rọ̀ ti di pé n tó bá kàn tá a lè fi kọ́ńkà kìíní yìí ní ká lò. Anything tí wọ́n sì lè fi kọ́ńkà kan tẹ́yọ̀ fi nísìmí kọ́ fi kọ́ńkà ẹ̀ wọ́tù ni. Ọ̀nà Ìlọrin ò dáa síbàdàn lásìkò yìí. Wọ́n wà ń bẹ̀, wọn ò dẹ̀ sá wọn wà láwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn náà lu àyà níní ni bí àṣẹ wa ní san àfa àgébúlẹ̀ sàn.
وما المرء إلا حيث يجعل نفسه.
Ibi tẹ́ ẹ gbéra yín sí la gbé yín sí.
وفي صاله الأعمال نفسك فاجعل.
Mi ò sọ báyìí ti pé oògùn àbí oògùn kọ́ làwọn fẹ́ lò nítorí àwọn dá tó dá sórí ilẹ̀ ayé. Ntọ́ dìbà kan tó fi kojú Boko Haram àbí kojú bandits, tí ó bá ti mú wọn, agbára Ọlọ́run ni. Nǹkan gbogbo nǹkan mọ̀sánú ó imma min hajari aw min shajari aw min hadidin aw min al-ma'i. Gbogbo nǹkan láyé kò lè kọjá igi, èèpẹ̀, òkúta, omi. Gbogbo àwọn kan tá a wí, ta ló dáa? Mẹ́rin bá di pọ̀ tó láyà tí fi kojú bandits, kìí ṣe nǹkan tí ò dáa. Ilá àbítẹ́ni ń bá lọ ń forí kalẹ̀ fún nǹkan yẹn pé mo kí ọ láàárọ̀ ìwọ kìíní yìí o, tí ò kí Ọlọ́run tó dáa. Bẹ́ẹ̀ yẹn fún mi ní kí nǹkan kékeré sí tí kò fi níran mi, èmi ó gbà ọ, ẹ bá mú o. Ọ̀nà bẹ́ẹ̀ yẹn ò dáa tó bá kíyàn mú, ó dáa. Ó gba àwọn ọmọ tán wọ́n bẹ́ẹ̀ nísìn. Bẹ́ẹ̀ fún mi ní nǹkan pé kí n dì í, pé kí n fi sára pé ipò fi níran mi, ń gbà lọ́wọ́ rẹ o, kí n fi ṣe ẹ̀mí kú o láyé. Àwọn ọmọ mi bẹ́ẹ̀ lé o àtìyàwó mi o, tí wọ́n fi lè kú, tá ló mójútó wọn? Àwọn ọmọ tán kó ní Ògbómọ̀ṣọ́ yẹn àti pásítọ̀ àtàfà, ṣé bó ṣe wá dà ń Sunday Igboho, ìjọba ẹ fún un ní priority kó wọgbó lọ, kó lọ kó wọn wá. Ọba lè máa náà lẹ́yìn gan pé àfẹ́yìn náà gbẹ̀yìn sára ńgbà o. Ọ̀tọ̀láyà Alukurani, Ọlọ́run ló ní ọ̀rọ̀ rẹ̀ ní à ń kà á ní in tó.
Ẹ káàbọ̀ padà síbẹ̀. Ẹ ti gbọ́n tí Làbíbù sọ, àbí ẹ ti gbọ́n tí Làbíbù sọ? Àfà Làbíbù, wọ́n ní ọ̀nà lọrin ò sí lọ mọ́, àwọn wá ń lọ lọ́nà lọrin. Ó dàgbà tó yẹ pé kò sọ́kọ̀ mọ́, ọkọ̀ péréte làwọn jọ rìn, inú fu àyàfu làwọn fi débi táwọn ti program táwọn wá ṣe. Ẹ̀yin lẹ gbọ́n tí Làbíbù sọ. Làbíbù ní àwọn lè tẹ̀lé olóyè Sunday Igboho níwọ̀n ìgbà tó yẹ pé wọ́n já ewé, wọ́n wá egbò, wọ́n bu yẹ̀pẹ̀, wọ́n mú omi, wọ́n dípọ̀ mọ́ra wọn. Wọ́n ní iṣẹ́ tí ń ṣe rèé, ẹja lọ fi kojú bandits. Tó máa fáwọn, àwọn ó gbà, kódà àwọn ó fi sára táwọn ó sìn, àwọn ó sìn, bó ṣe jíjà àwọn ó jẹ, bó ṣe mímu àwọn ó mu. Ara àwọn tá a ní kẹ́ mọ́ sọ rèé. Tẹ́ bá ti rẹ́ni tó ń ṣe dáadáa, ẹ jẹ́ ká praise, ẹ jẹ́ ká ràn lọ́wọ́, ká gbárùkù tì í. Ọ̀rọ̀ mi ní jù báyìí lọ o. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Yorùbá, òun ni mò ń kí. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ẹ dákun, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share rẹ̀. Ẹ mọ̀ wá gbàgbé, ẹ share rẹ̀ kó jálé, kó jáko, kó kan gbogbo àwọn tá à ń sọ yìí lára. Ẹ sì má gbàgbé láti bá mi fọwọ́ sí, ẹ follow mi, account mi lórí YouTube. Ẹ sáà ti tẹ Yorùbá Ẹ Jí Ẹ Mọ́ Sùn, èmi náà mo wà ń bẹ̀, kẹ́ lè rí mi wò ń bẹ̀ náà. A mọ̀ fèyí ṣe lọ, a mọ̀ bẹnu bí ẹnu bí ẹsọ àtẹlẹsẹ̀, a sì mọ̀ bẹnu wò. Ẹni tó bá ní ká mọ̀ bọ̀, òun là ní dé bá. Gbogbo ẹni tó ní kí ilẹ̀ Yorùbá mọ̀ gbòmìnira, gbogbo ẹni tí ń tafà nínú òkùnkùn sínú mọ́lẹ̀ ilẹ̀ Yorùbá, tó ní kí ilẹ̀ Yorùbá mọ̀ pòrúurú, kó mọ̀ dàrú, àrọ́mọdọ́mọ wọn dààmú kúnú ayé ni. Gbogbo àtàwọn tí ń fẹnu tàbùkù àwọn tá a mọ̀ pé èèyàn tó lè gbè wá ń jà nílẹ̀ Yorùbá ni, àrọ́mọdọ́mọ wọn yìí, wọ́n jìyà kú ni, wọ́n dààmú kú ni. Kò ní jù báyìí lọ o lásàlẹ̀ lóòrọ̀ tòní.